Ìyá Mọ́kọ́lá, ẹ mọ̀ kú oríire o. Wọ́n ní ẹ ti rí ọmọ ọmọ yín. Mo bá yín yọ̀ o. Gbogbo wa la bá yín yọ̀. Ẹ mọ̀ ṣé o. Ẹ ṣé o, mo mọ̀ dúpẹ́ o. Àtọmọ ọdún 2 níyà rẹ̀ ti gbé e sílẹ̀ ń gbò jáde láyé. Ọlọ́run mọ̀ ṣeun, mo dúpẹ́. Ọlọ́run ṣeun. Ọmọ náà rèé o, ọmọ náà rèé o. Ẹ ṣé o, gbogbo ìlú, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ní fojú sunkún ọmọ o, ẹ ní wọ́mọ yín tí o. Àwọn ajínigbé ò ní gbọ́mọ yín o. Àjàní súnmọ́ bí wàá ṣàlàyé ohun tó ṣẹlẹ̀. Èmi àti Adé ọmọ ìyá onírẹsì là ń bọ̀ láti ilé ẹ̀kọ́. Nígbà tí a dé roro oró ibi ìgágà ń bẹ̀ yẹn, àwọn arákùnrin méjì kan pè wá, wọ́n ní ká wá gbá bọ́ọ̀lù. Èmi dẹ̀ ní mi ò gbá bọ́ọ̀lù torí ìyá àgbà ti sọ fún mi wípé tí n bá ń bọ̀ láti ilé ẹ̀kọ́ kí n má yà gbá bọ́ọ̀lù ń pápá mọ́. Èmi wá ní mi wá gbá bọ́ọ̀lù. Adé náà wá lóun ò gbá bọ́ọ̀lù. Kò pẹ́ náà, Adé kan ṣàkó sáré lọ ní mi mọ ohun tó ṣe, ó ṣàkó ń sá lọ. Ah! Èmi náà wá gbé kí n máa sá lọ. Mo wá rí tí ìkan lára àwọn arákùnrin yẹn ju owó kan sílẹ̀ lẹ̀ bí ó dẹ̀ jábọ́ lọ́wọ́ ẹ̀ ní wá ní kí n bá òun mú. Bí mo dẹ̀ ṣe bẹ̀rẹ̀, bí mo ṣe mú pé kí n mú fún báyìí, mi ó tán, mi mọ nǹkan kan lẹ́yìn náà mọ́. Nǹkan tí mo ṣàkọrí lẹ́yìn náà ni pé wèrè tó máa ń wà níbi òkè odò ń bẹ̀ yẹn, táwọn ọmọ kékeré máa ń pè ní wèrè bà, wèrè gà, wèrè gà. Ó wá dúró síwájú àwọn arákùnrin méjèèjì tó mú mi lájíjọ́ ń lọ, mi mọ̀ ṣáà mọ ibi tá a ti dé ṣá. Wèrè yẹn ṣáà dúró síwájú wọn, àwọn wá ń lé wèrè náà. Wèrè yẹn wá di ìkan nínú àwọn ọkùnrin yẹn mú, ó wá fa aṣọ ẹ̀ ya, ó ń fà ya. Èmi ṣáà ń wò pé ah, kí ló dé tí wèrè gà wá ń ṣe eléyìí lọ́sàn-án yìí? Mi tẹ̀ mọ́ wípé a ti rìn kọjá kúrò nínú ìlú. Gbogbo àsìkò tá à ń sọ yẹn, màmá àgbà tí ń wá mi pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ wá ń bí báyìí. Nígbà tí wèrè gà yẹn wá fa aṣọ arákùnrin yẹn ya, nígbà tí arákùnrin yẹn àjàrí ara ẹ̀ já ń bẹ̀ báyìí, bó ṣe sá lọ nìyẹn, wọn àti ọkùnrin kejì. Mo ṣáà rí pé wèrè gà yẹn wá mú ẹgba wá ń lé mi. Bó ṣe wá ń lé mi, mi ṣáà kàn ń sá lọ, mi ò mọ ibi tí mo tiẹ̀ ti dé. Ibẹ̀ làwọn èèyàn ti wá rí mi, tó ti wá mú mi wá sílé, mo wá bá èrò
Ṣé rí mi báyìí? Ẹ bá mi máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wèrè gà ló jámọ́ yìí gbà o. Ọlọ́run ló bá mi fi wèrè gà jámọ́ yìí gbà lọ́wọ́ àwọn ajínigbé o. Ìgbà tó mówó ńlẹ̀ ṣe ni yẹ̀ẹ́rá. Wọ́n ti mú kúrò nílùú wa, ìlú kejì ni wọ́n dé tí wèrè gà ti fẹ̀rẹ̀ sí ní fa aṣọ ẹ̀kọ́ lára àwọn ajínigbé yẹn ya.
Iye ẹ̀gan ò tí ì sọ ǹgbà tí wèrè gà yẹn wá mú ẹgba bẹ̀rẹ̀ sí ní bá mi lé ọmọ yìí wá lé. Ah, ẹ bá mi dúpẹ́ o, ẹ bá mi máa dúpẹ́. Ọlọ́run ṣeun o. Gbogbo ẹ̀yin òbí, ẹ bá ọmọ yín sọ̀rọ̀.
Ẹ ṣé gbogbo ìlú o, tí nǹkan kan ò sọ ọmọ yìí o. Ọdún 2 mo ti gbà tọ́ o. Hey, ẹ̀yin òbí, ẹ jẹ́ á bá àwọn ọmọ wa sọ̀rọ̀ kó má jẹ́ olójú kòkòrò. Bọ́ bá rówó ńlẹ̀ kó má mú. Bọ́ bá ń lọ ń ta kẹ́nìkan sọ yí pé gbà bá mi ra nǹkan, irọ́ o, kó má gbowó òun lọ́wọ́ rẹ̀, ilé tó kókó kó ń ta gbé o. Tàbí ẹnìkan jowó lẹ́ oníjọ́ ọmọ yìí bá mi mú owó yìí, kó má dáhùn o. Àwọn ẹni bíi ikúnta o. Oríṣiríṣi sì ni wọ́n tún ń ṣe. Wọ́n tún ní wọ́n ń da súwìtì sílẹ̀. Ọmọ ọmọ mi sọ fún mi pé ń jó ní tóun náà ń bọ̀. Bọ́kùnrin kan ṣe da súwìtì sílẹ̀ nu, ló bá ní òsè wá kó súwìtì òun, lòun ò jẹ súwìtì, lòun bá fi tẹsẹ̀ òun mọ́rìn. Ń gbòde láti ilé ẹ̀kọ́ ńjọ́ náà, kò bá mi sọ nǹkan kan. Ẹnu ìgbà tọ́rọ̀ yìí sì ẹ̀sẹ̀ ló ṣẹ̀ wá ń sọ gbogbo ẹ̀ fún mi. Ẹ̀yin òbí, ẹ fi eléyìí kọ́gbọ́n o. Ọlọ́run ló yọ alágbàtọ́ ni mí, mo gbà á tọ́ ni láìgbà tí ìyá rẹ̀ ti kú mo ti ń tọ́ o. Ah, Ọlọ́run jẹ́ àfojúsùn kọ́ àwọn ọmọ wa. Etí yín mélòó? Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Dùn Tó. Ẹ sọ fún àwọn ọmọ yín tí wọ́n bá ń bọ̀ láti ilé ẹ̀kọ́. Bẹ́ẹ̀nìkan bá ní jọ̀ọ́ wò ó wá bá mi ra nǹkan bẹ́ẹ̀ yẹn, kọ́ má dáhùn o. Kì í ṣe ìyá wọn, kì í sì ṣe bàbá wọn. Bẹ́ẹ̀nìkan bá ní ẹ̀ wò ó ọmọ yìí gbà gbowó yìí, irọ́, kọ́ má gbà o. Tàbí ẹnìkan ń lọ, ó wá ní à, ẹ̀ kíní kan jábọ́ lọ́wọ́ mi, jọ̀ọ́ ọmọ yìí bá mi mú un, kọ́ má dáhùn, kọ́ ṣègbà tí pé àwọn ò gbọ́dẹ̀, wọn ò gbọ́dẹ̀ Yorùbá, kọ́ máa sá lọ ní lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Oríṣiríṣi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, ọgbọ́n jìbìtì, ọgbọ́n ìwà ìkà làwọn aráabí yìí ń lò. Wọ́n ti mọ̀ yìí pé ọpọlọ àwọn ọmọ yìí ò gbé nǹkan kan púpọ̀. Lóòótọ́ lóòótọ́, ọmọ tó bá kọ́ tó bá lẹ́kọ̀ọ́, tágbàlagbà bá pè ń ta pé bá mi mú nǹkan báyìí, yóò fẹ́ bá a mú un. Ẹnu ìgbà tó wá jẹ́ pé ẹni burúkú ò jẹ́ ká mẹ́ni tó dáa mọ́ báyìí o. Ẹ sọ fáwọn ọmọ yín, ẹnikẹ́ni yòówù tí ò bá jẹ́ tó bá ti pè ń ta pé bá ń ṣe nǹkan kan, irọ́ ni kọ́ mọ̀ sí. Nítorí ní ọjọ́ òní náà ládùúgbò wa nílùú wa ń bíbá yìí náà, bí wọ́n ṣe bá ọmọ kan nínú kúlà nu, ẹni tó sì pé yìí, ẹni tí ìyá rẹ̀ pàápàá mọ̀ ń kúnlẹ̀ kí ni. Àṣé arákùnrin náà ti fẹ́ sóògùn owó, ọmọ arábìnrin ló wá lò. Ó pé kó bá òun rògì náà ni o. Ìyún sì gbowó, ìyá rẹ̀ ránṣẹ́ ni o. Ń lọ lọ́nà lárákùnrin tá a sọ pé ó pa ọmọ yìí pé kó bá òun ra ògì. Báwo láti rẹ̀ ṣe á tú? Òun náà ni ìkan lára àwọn fìjìláńtẹ́ àdúgbò Ńgbà tó bẹ̀rẹ̀ sí ní wá ọmọ yìí títí títí tí wọn ò rí, ọwọ́ òru ni bàbá yìí wá fẹ́ gbé ọmọ òun kó lọ da àwọn ìyá rẹ̀ tó kù nù. Ó ti lu àwọn kan ń bẹ̀, òun ni wọ́n fi mú un ló fi ka o. Ìyá rẹ̀ lóun náà ń sẹ́ kó lọ ra ẹ̀pà tó ń fi mu gàrí ń bọ̀ ní láti ilé ìwé ni. Sẹ́mo kóró ọmọ báwọn yóò pé, ah, daddy ládùúgbò ló rán mi ń sẹ́, ó sì gbowó lọ́wọ́ rẹ̀. Síta ní ẹni sọ fún mi pé bí n bá ti ránṣẹ́, ẹnikẹ́ni yòówù tí ò bá jẹ́ tó bá pè ọ́ lọ́rùn kó yà kó jọ́ ọ̀rẹ́ mi mọ́ dà á lóhùn. Sọ fún pé ìyá rẹ̀ ló sọ bẹ́ẹ̀ fún ọ pé kí n má dẹ́nì kankan lóhùn, kó wá nà kí n rí i. Ẹ dákun, ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀, àní fojú sunkún àwọn ọmọ wa o. Ẹ bá wa pín kẹ́ ẹ pín kẹ́ ẹ ṣẹ́ṣẹ́ṣẹ́ kó kọ gbogbo àwọn òbí atẹ́ pé wọ́n ń bìkítà la wọ́n lè tají báwọn ọmọ wọn sọ̀rọ̀, àní fojú sunkún wọn, àmín.